Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ rí ara nǹkan tá à ń sọ rèé o. Number one, á ní ẹ lọ́ọ́ dira. Number two, á ní pé ẹ jẹ́ kí Yorùbá lọ. Ẹni ńlá ẹ máa play fídíò kan fún wa o, kẹ wá gbọ́ bí àwọn ará Kwara ṣe ń sọ̀rọ̀, kẹ wá gbọ́ ohun tó kọ́kọ́ ṣẹlẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ yìn tiwa díẹ̀. Ṣé mọ̀ yín pé àwọn èèyàn ń post àwọn nǹkan kan sọ̀rọ̀ náà yín pé ẹ wò bí àwọn helicopter ṣe ń fly káàkiri, àbí? Now, kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Kwara tó ṣẹlẹ̀, wọ́n rí helicopter tó ṣàn fly gbogbo bẹ̀yẹn, tó ń fò lókè, tó ń fò lókè. Kò jẹ́ sí bá helicopter ṣe máa fò lókè tí ìjọba ò ní mọ̀ sí. Now, nígbà tí helicopter ń fò lókè, kí ni ìjọba ṣe? Wọn ò máa ṣe kankan sí sọ́mà ní wọn ò mọ̀ sí ni. Kò pẹ́ tá helicopter fò ń bẹ̀ yẹn, wọ́n ti sákù bẹ̀ yẹn, wọ́n ti sákù bẹ̀ yẹn. Tó bá jẹ́ pé àwọn ará bíi mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ ni, wọ́n á ti kúrò ń bẹ̀, wọ́n ti sákù bẹ̀ yẹn kí nǹkan tó ṣẹlẹ̀ yìí kó tó ṣẹlẹ̀. Ẹ wo, ẹ má jẹ́ gbà wá lákòókò. Bẹ́ẹ̀ ni, ẹ wá lọ gbọ́ bí àwọn ará bíi ohun tó ṣẹlẹ̀ gangan gangan ẹ̀hẹ́n àti ẹni tí wọ́n ṣe léṣe ní ọwọ́. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
The reason why we are here today, Torí ẹ̀ ni pé àwọn èèyàn wa tán pa ní Òkè Ọdẹ ní Baba Ńlá lórékè.
Yorùbá.
I'm from that area. Tán dẹ̀ bà property mi jẹ́ nílùú yẹn. So inú wa ò dùn bá ṣe ń pa ọlọ́pàá, tán ń pa Yorùbá. We are doing this to support the government of AbdulRahman AbdulRazaq. We are not against the government, and we know the government is trying its best, but we are using this opportunity to call Abdulrahman, I mean the Tinubu, to come to our aid, to support us. We need more security in that area. I need the ọ̀pọ̀lọpọ̀ security lórí àyẹn. I need the army barracks níbẹ̀ yẹn, because àwọn people yìí, igbó yẹn láti Baba Ńlá tó fi lọ sí Ẹ̀gbẹ́ ní Kogi State, kò sí ìlú kankan bẹ̀, bẹ̀ náà máa ń hide sí. So abẹ Ọlọ́run, abẹ Tinubu kó jọ, kó wá kó ṣàánú wa lórí ọ̀rọ̀ yìí. I need the help. Wọ́n ti fẹ́ pa wá tó o. Èèyàn 14 náà pa lánàá, so èèyàn 15 náà pa lánàá. Ní tó wá gbà wá lọ́kàn, I need kí Tinubu give order kán ti ọjà Àjàṣẹ́ ìpa for the meantime. Owó tí wọ́n ń gbà, cash tó ń gbà, wọ́n fi ń ra màálù, wọ́n fi ń kó pamọ́ ni. Gbogbo àwọn tó ní màálù tí wọ́n lẹ́mìí burúkú kan, wọ́n ti sá kúrò nugbó. So I need the help government kan jọ torí Ọlọ́run. AbdulRahman ní try o against the government yẹ o, but kí Tinubu náà help wa lórí ọ̀rọ̀ yẹn. I need the help. Yorùbá ni wá o, family làwọn àti Tinubu o. Ọlọ́run pẹ̀lú wa.
Ẹ sọ̀rọ̀ nípa ọjà Àjàṣẹ́ pé kàn tí pa. Kí ni ó ṣẹlẹ̀ pẹ̀lú ọjà Àjàṣẹ́?
Málà ló ń ná ọjà Àjàṣẹ́ yìí. Owó tó bá ti gbà, ibẹ̀ náà máa ń gbé wá, ibẹ̀ náà ti wá ń ná wọn láwọn tó máa ń rán wọn ní informant. So abẹ gọ́ọ̀mẹ̀ntì kan jọ, kan help wa lórí ọjà Àjàṣẹ́ yìí, kan bá wa ti pa for now. Tá a bá gba owó tí wọ́n bá ríbi tó bá ti ná owó yẹn, máa wà useless. Owó tó ń gbà tá a ríbi tó ti ń ná, òun ló jẹ́ ká tó máa ní interest àti máa gba owó. Ìṣó à ń bẹ gọ́ọ̀mẹ̀ntì kan jọ, kan torí ọlọ́ gbogbo káà tó wà nílẹ̀ gómìnà pátápátá kan bá wa tì for now.
Kọ́ bá ti Tó wà gbogbo Kwara
Àwọn state, àwọn local government chairman, àwọn local government chairman, wọ́n gbé gbèsè ní bí abi 2 weeks ago láti ti pa kára ìtàn náà kiri pẹ̀lú wọn pé ọjà kára iná ti ń ná owó tó ń gbà. To the surprise, àwọn lọ́balọ́ba wa kan ò gbà kan ti ọjà yìí pé issue yẹn ò tí ì dájà sẹ́. Mo dẹ̀ fẹ́ náà jọba Tinubu létí pé òrékè ni problem yìí ti bẹ̀rẹ̀. Lẹ́yìn ìgbà tó bẹ̀rẹ̀ lórí odò Baba Ńlá, after Baba Ńlá, òde Sàgbẹ̀, after Sàgbẹ̀ sí Òkè Ọdẹ sí yẹn 15 lánàá. So after Òkè Ọdẹ sí Ìgbàjà làwọn people yìí fẹ́ wá. Tọ́ba ti wá nígbàjà wọn ni òní kan Àjàṣẹ́ sí wa. À ń bẹ Ọlọ́run, à ń bẹ gọ́ọ̀mẹ̀ntì Tinubu kan jọ ká help wa o. Àdìgbò fún wọn tí wọ́n là ń ṣe o. Ọlọ́run ní bá dáadáa ọmọ Nàìjíríà jẹ́ o. Èèyàn 15 náà pa so.
Náà a rí i pé ẹ ti fi igi dá ọ̀nà.
Yes.
Kí ni eléyìí túmọ̀ sí?
Àfi ẹ̀hónú wa. Tá a bá dáná, yín náà ò ní wá bí lẹ́nìí. Tá a bá gbégi sójú ọ̀nà, ẹ̀yin gan ò ní wá bí kẹ́ wá béèrè pé kí ló ń dùn wá. Àdẹ̀bẹ́ anybody jà, àpamọ́là, àpá anybody, àdẹ̀nà anybody. A kàn fẹ́ ṣe eléyìí láti fi create awareness fún gọ́ọ̀mẹ̀ntì kan tó ń ṣe wá ni. Kò dẹ̀ sẹ́nibody tó bẹ́ anybody jà. And as we are talking, after this interview, we are going to open the whole. So tí wàhálà mọ́ ṣẹlẹ̀ mọ́, Ọlọ́run ó ṣàánú wa lórí ẹ̀. Níta nídìí fún nìyẹn.
Ẹ̀yin náà àkẹjà lè morúkọ yín.
Orúkọ mi ni Alhaji Mutaru Bitoye, Alhaji Mutaru Bitoye láti Ìgbàjà.
Lórí ohun tó ṣẹlẹ̀ ní Òkè Ọdẹ lánàá àti tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni ẹ lè rí sọ sí?
N tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, agbára wa ò fẹ́ ká mọ́. Àmọ́ n tí mo lè rí sọ sí ni pé mò ń bẹ Kwara State government Mo ń bi àwọn stakeholder wa ní Kwara South come immediate withdrawal of Miyetti Allah in our land. This is a pure Yoruba land. Why Miyetti Allah? Why àbòrò ń pa wá? Ẹ wá kó bòrò wá kó máa wá protect wa. Àwọn ọdẹ wa tá a rí lànà tó pa lánàá, wọn láti sọ fún wa pé àwọn Miyetti Allah náà lead squad wa bá wọn. So ìdí eléyìí la fi wá sí báyìí pé Kara Market, ibẹ̀ náà la Miyetti Allah, ibẹ̀ la bòrò wà. We don't want Miyetti Allah in our land. Àtẹ̀fẹ́ bòrò mọ́ ilẹ̀ wa. We want peace in our land.
Ẹ ṣé púpọ̀.
Ẹ hello. Orúkọ tèmi ni Sẹ̀sán Òkèlè. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ó ń dùn wá gan, torí àwọn ọmọ ìyá wa tó ń gbowó, tó ń gbẹ́ ní tìtọ́ volunteer ara wọn gẹ́gẹ́ bí security náà ń pa yìí. Ikú tó lẹ̀ ń kojú gbẹ̀ ni òwe ló ń pa mọ́yàn. Àtàwọn ọgbà ìbọn lọ́wọ́ wọn ní alẹ́ ìjẹta, wọ́n fẹ́ lọ service ẹ̀, wọ́n dẹ̀ pa gbogbo wọn lánàá. Kẹ́lẹ́ mọ̀ pé àwọn tó ń gbàgbọ́ lọ́wọ́ wọn, wọ́n mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. But ká bá bẹ àwọn ìjọba, ká bá lọ́wọ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ẹjọ́, kí lẹ lè sọ pẹ̀lú wọn ní drone kan ṣiṣẹ́ mọ́júmọ́ lọ́jọ́ yẹn pé ó capture kinní kan ní side?
Ẹ wọ́n ní copter kan ṣiṣẹ́ mọ́jú, kó dẹ̀ drop àwọn èèyàn, pé copter yẹn ṣiṣẹ́, kó dẹ̀ drop àwọn èèyàn, pé àwọn dẹ̀ fura pé àwọn èèyàn tó drop wọn kó ìbọn lé wọn lọ́wọ́ pé ká lọ attack níjọ́ kejì. Bọ̀ kókó ni pé kí ìjọba kó ràn wá lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, torí kò gbogbo wa ní gbogbo Kwara South, kò sẹ́ni tó lè sùn mọ́, kò sí ẹni tó lè sùn mọ́. Tá a bá gbọ́ kẹ́, kò sẹ́ni tó máa sùn. A dẹ̀ níyàwó, alọ́mọ, àní gbogbo ẹ̀.
Àwọn èèyàn ti kó lọ.
Àwọn èèyàn ti ń kó lọ, àwọn ti ń kó lọ kúrò ní Kwara South.
Ilẹ̀ afẹ́ kí ìjọba ṣe fún yín gangan gangan báyìí lórí
Kíjọba ràn wá lọ́wọ́. Ibi tí ó wà yẹn, kíjọba bá bọ́ǹbù ẹ̀. Wọ́n ní gáràjì ní Baba Ńlá, wọ́n ní gáràjì ní Odò Yásàngó. Wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n wà ń bẹ̀. Gbogbo èèyàn ló mọ̀ pé àmì wọn pé wà ń bẹ̀, ọlọ́pàá mọ̀ pé wà ń bẹ̀. Kíjọba bá lọ́wọ́ kí wọ́n lọ bọ́ǹbù wọn ń bẹ̀.
Ohun tí ẹ sọ ni pé Àwọn agbésùmọ̀mí, àwọn ẹni ibi yìí, wọ́n ní ibùba ní Baba Ńlá.
Ibẹ̀ ní gáràjì wọn. Wọ́n dẹ̀ mọ̀ wọ́n, Bàbá Ṣàngó.
Bàbá Ṣàngó nílé wọn.
Bàbá ńlá lẹ́gbẹ̀ẹ́ bàbá ńlá, wọ́n sì pé wà lẹ́gbẹ̀ẹ́ bàbá ńlá.
Ibẹ̀ ni bàbá ń gbé.
Ọmọ ibi tó ń gbé, gọ́ọ̀mẹ̀ntì tó ń gbé.
Àní báyìí tí ẹ fi igi dá ọ̀nà tí kò sí ẹni tó lè kọjá, kò sí lílọ bíbọ̀ ọkọ̀, kí wá ní ohun tí ó máa ṣẹlẹ̀ báyìí?
Ká lè mọ̀ pé ó dùn wá dé ọkàn, torí àwọn èèyàn wa náà ń pa àwọn tájọ́ ń jókòó, tájọ́ ń jẹun.
Let me intervene. Reason tá a fi figi dá ọ̀nà, a fi bà nǹkan jẹ́, a dẹ̀ fi kọ́ sí wàhálà.
Ẹ sọ orúkọ yín.
A fẹ́ kíjọba rí, orúkọ mi ní Alẹ́sìnlọ́yẹ̀ Saheed láti Gbàjà. A fẹ́ kíjọba rí nǹkan tó ń ṣe wá because a ti ń pariwo, a ti ń pariwo, ó dàbí pọ́n gbọ́. There was a time tó ṣẹlẹ̀ ní ti baba ńlá tó wà ráúdì tí gbogbo wọ́ọ̀dù rí. Wọ́n kó security wá, security wá ní Òkè Ọ̀dẹ, wọ́n jẹun fún a month lásán without anything, wọ́n padà. Àwa ń try láti interview àwọn security kan, àwọn lágbára àwọn ò ká wọn, pé àwọn sójà àwọn tó wá ní wọn fáwọn lọ́dà. Bọ́n ṣe kó instrument kọjá tí gbogbo òlú rí wọ́n kọjá náà ṣe padà síbi tán ti wá.
Alánà kó tó di pé wọ́n ṣe ìkọlù sí àwọn vigilante, a gbọ́ wípé àwọn sójà tó ń ṣe ààbò fún ìlú Òkè Ọdẹ wọn síbẹ̀ ní àkókò náà. Ṣé òótọ́ ni ọ̀rọ̀ yìí?
Òótọ́ ni, wọ́n ti withdraw wọn, wọ́n dẹ̀ tún wá withdraw ìbọn lọ́wọ́ àwọn local
Kí nìdí tí àwọn fi withdraw àwọn sójà nígbà yẹn?
We don't know. Even let's be realistic, àlè àwọn chairmen wa, local government chairman, seven local government chairman la ní ní Kwara South. Àwọn gan ti sú wọn because wọn rí support látọ̀dọ̀ àwọn lọ́balọ́ba, látọ̀dọ̀ government. Government kàn ṣe camouflage fún wọn ni.
Brother, ìjọ lẹ́jọ́ ìta yìí, chairman Ìfẹ́lódùn local government, ó sọ pé àwọn Fẹ́mi Yusuf, ó náà enjoy full autonomy, so ó wáyé alẹ́ gbé wa sọ pé ó ti sú wọn.
Honourable Fẹ́mi Yusuf. It's not about full autonomy. Let me tell you the realistic something. Wait, my brother. On make order with a great move. Now let you go out to
Gbìyànjú wọ́n mẹ́kọ̀ọ́ dà
àwọn lọ́ba lọ́ba ilẹ̀ gómìnà. Àwọn náà ní gbogbo nǹkan ṣe. Ṣe ṣe.
We appreciate the effort of our Kwara South chairman. We appreciate the akitiyan àwọn chairman wa ní Kwara South. Wọ́n dẹ̀ gbìyànjú, inú wọn náà ò dẹ̀ dùn sí. Kò dẹ̀ sí èèyàn kan tó pa báyìí àbí tó wound táwọn chairman yẹn ò kì í náwó nítorí ẹ̀. So wọ́n try, but kìíní yìí ju agbára àwọn chairman local government lọ, ó ju agbára state government lọ. I need the help federal government, ká help wa, ká open sójà
I want to come in on that helicopter
Ọlọ́run ní dààmú wa.
Lórí helicopter tó ló wà yẹn, ìgbà tó máa pa Jagun Ìgbàjà, Lukman Jagun nígbàjà, that very day náà, bí helicopter ṣe ń wá bí a week nìyẹn. At the end of the day, wọ́n padà tán bọ̀bọ́ yẹn pa. Àtìgbà tó ti pa báyìí náà ti rí bí penetrate wọ gbogbo ilẹ̀ gbé. Wọ́n ti wá ti ń pa àwọn alágbára wa kankan tó bá ti rí báyìí náà lọ ń pa káàkiri láwọn great soldier. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ bá ń kọ́lé, wọ́n tún pa Àdìsá lánàá, bẹ́ẹ̀ náà pa àwọn míì náà, àwọn great great soldier. Ẹ gbogbo tó ṣẹlẹ̀ nìyẹn. Ìjọba ṣe àmọ́ ò mọ̀ ń pa bí nǹkan ṣe máa, bí copter ṣe máa ń fò ní, because ní state kan, ṣé ó easy ó hàn kí ní road náà, ṣé ó easy kí copter máa fò kíjọba máa mọ̀ sí i? Àbí irú state wo la wà yìí?
Ara tó yìnbọn fún tí òkú ara àwọn tí bullet bá lélẹ́yìí.
Ẹ jẹ́ bá sún ẹ̀yìn ẹ̀.
Ó ní.
Ìbọn ló bá tí ó kú.
Ṣé lánàá?
Bàbá, ẹ bá wa sọ ìrírí yín, bọ́ọ̀lù àpá tó wà lára yín, kí ló fà á?
À ń bọ̀ láti Kogi State.
Kogi State.
Àwa tó 8 àárọ̀ akàndé Eruku. Ọjọ́ yẹn wọ́n ní wọ́n kó màlúù fún ọbẹ̀ Eruku lọ.
Wọ́n kó màlúù ọba Eruku lọ. Ẹ bá gbọ́ aṣọ pọ̀rọ̀ màlúù ni o. Ọ̀rọ̀ kára yìí ló dá wàhálà lẹ́ o. Kára ni o.
Àwa wá ń bọ̀ wá ní ká ní
Kọ́ bá wa tí fúngbà díẹ̀ ní àdìsá tí bọ̀ láì.
A ní sùúrù fún wọn díẹ̀. Ó tó bí tó 8, mo kàn ń kọjá lọ. Àti kó láàrin ìlú tán. Àti kó láàrin ìlú tán. The next thing tí mo kàn máa rí, mo kàn rí bí àmì tó wà lọ́kọ̀ mi, ìbọn bá lẹ́yìn. Wọ́n yìn mí náà. Gbàtí bàbá bá mi, wọ́n rò pé bóyá màá dúró. Wọ́n á gbà mí lè dúró. Kọ̀ọ̀dọ́ tí mo sáà gbé mi ní kó bá mi so ẹ̀jẹ̀ yẹn sáà ń pọn, ẹ̀jẹ̀ ń pọn. Mo sáà mo mú so, mo wa mọ́tò lọ. Gbogbo àwọn tó pàdé mi lọ́nà, wọ́n ń tọ̀, wọ́n ń tọ̀. Mo sáà kọ̀ọ̀kan wà lọ́kọ̀ wà báyìí láàrin rí àárọ̀ tó èmi báyìí mo ṣe mo dó sí hospital tí tó kìí tí wàá wí pẹ̀lú ọ̀gbọ́n sá bàbá kí la fẹ́ ṣe táwa wá dúró náà ni. Mo sáà wà kọ́ yẹn, mo sáà di ọwọ́, mo sáà fi dé Àjàṣẹ́. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ DPO Àjàṣẹ́ tó lọ́ọ́ dá mi lọ rìpọ́tù fún wọn. Wọ́n sáà dúró wá.
Yíyọ. Orí kan ní BBC Yorùbá ní àwọn àtẹ̀sẹ̀ ń dá wa ti wà ní ìlú Àjàṣẹ́ lọ́nà ọ̀nà tó lọ sí Ìlọrin tó sì lọ sábà. Ibi báyìí ni junction tó lọ sí Bàbá Ńlá níbi tí àwọn ṣe báyìí ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, máa rí pé ibi báyìí ni junction tá a ti máa yà láti ìlú Àjàṣẹ́ Ìpo lọ sí àwọn ìlú tí ó wà ní Kwara South, tó lọ sí Òrékè, ó lọ sí Ìgbàjà, ó lọ sí Bàbá Ńlá, ó lọ sí Òkè Ọdẹ, ó lọ sí Ìlàlà, ó lọ sí oríṣiríṣi ìlú, Àgúnjì, Buhari. Ọ̀nà náà sì tún lọ sí Òkè Ọdẹ níbi tí a gbọ́ pé wọ́n ti ṣe ìkọlù ní àárọ̀ àná yìí. Ojú ọ̀nà ni ó dá yìí, àwọn ọ̀dọ́ ti ya sí ojú ọ̀nà ìlú náà, wọn ò jẹ́ kí ọkọ̀ kankan kí ó kọjá.
Àwọn tó ń kó lọ nìyí.
A sì tún rí ọkọ̀, àwọn ọkọ̀ bọ́ọ̀sì ńláńlá tó kó ẹrù àwọn ènìyàn, àwọn tó ń fi ìlú sílẹ̀, tó ń sá àsálà fún ẹ̀mí wọn látàrí ìkọlù àwọn agbébọn.
Gbogbo àwọn tí ń sá lọ nílùú. Àlàyé ọmọ yìí, bàbá ẹ̀ gangan wà ní ọ̀dọ́ pa lánàá. So ẹ jẹ́ kó sọ èwo ní tiẹ̀ náà. Bàbá ẹ̀ wà ní ọ̀dọ́ pa lánàá.
Ẹ kúrò lókè ọdẹ.
Bàbá, kí lorúkọ yín, láti bo lẹ ti ń bọ̀, àti pé kí ló tẹ fi ń bọ̀ láti?
Àwọn bandit lọ wọlé níjẹta tó bẹ̀ sí àtàná, tó bẹ̀ sí pàwọn èèyàn wa lókè ọdẹ. Òun ló gbé wa jáde dé òkè ọdẹ láàárọ̀ yìí.
So ẹ ń fìlú sílẹ̀?
À ń fìlú sílẹ̀ ní o.
Ibo lẹ ń lọ?
À ń lọ lọ́rin etí lèkó lèkó.
So ẹ kò ẹ fẹ́ gbó ní ìlú Òkè Ọdẹ mọ́?
Tí bẹ́ẹ̀ bá rọrùn, á padà wá, àmọ́ lọ́wọ́ ìyá ń lọ ni.
Bọ̀dá, ẹjẹ́ máa yín fẹ́lẹ́ kùsà. Ẹgbẹ́ tọmọ, ẹgbẹ́ tọmọ yìí. Ẹ sà, a ní Nigeria Navy, a ní Nigeria Air Force. Ẹ jọ̀ọ́. Òfurufú aláwọ̀.
Ẹ̀rẹ́ tó fi àjẹ wa.
Gbogbo chairman Kwara South lọ gbìyànjú, wọ́n make move. Wọ́n ní wípé kí wọ́n ti kọ́ shutdown kára àwọn Nírọ́. Ìlú ti túká tán, ìlú ti túká tán.
Ẹgbẹ́ mi fẹ́ mi ìgbàgàrà wa ti wá. Ẹgbẹ́ mi fẹ́ mi try gan, ó ti yé wọn jẹ́ kó fi sẹ́ yọ, wọn jẹ́ kẹ́gbọ́n mi fẹ́ mi fi sẹ́ yọ.
Báwo rọ ọmọ ẹ̀ mọ́? Ó yẹ kó lọ bẹ́ẹ̀.
Wọ́n ṣàánú wa o, bàbá mi ò ṣòbí sí o.
Kí lorúkọ yín?
Rédíò Àtàjùdí ni orúkọ mi.
Kí ló ṣẹlẹ̀ sí yín?
Wọ́n pa bàbá mi lánàá ni o.
Bàbá yín wà lára àwọn vigilante tán pa?
Bẹ́ẹ̀, kò ṣe vigilante o, ó kàn lọ ra nǹkan ni o. Ìbọn mẹ́fà ló bá.
Ìbọn mẹ́fà?
Ajé òun nìkan inú ẹ̀jẹ̀ mo ti gbé lánàá o. Ọmọ akọ́ṣe sí o, tọ́ba fẹ́ wà láà o.
Nílùú Òkè Ọdẹ?
Òkè Ọdẹ ni o, kọ́ máa kọ́ṣe sí o, kọ́ máa kọ́ṣe sí o.
Wọ́n ti patájú lánàá.
Wọ́n tún patájú.
Bàbá ẹ̀.
Wọ́n tún patájú pa bàbá mi náà. Yóò ṣe pé kí la ṣe fún wọn náà, kíjọba bá wa kọ́ yẹ sí o.
Ìnápa.
Bàbá wa kọ́ yẹ sí o. Ẹgbẹ́ ní tọ́ba wa kọ́ yẹ sí.
Ilẹ̀ ó mú yín o.
Ọ̀rọ̀ náà ni à ń gbọ́ yẹn láti ẹnu àwọn ènìyàn. Èèyàn kan sọ wípé kódà níṣe ni wọ́n pa bàbá òun lánàá látàrí ìkọlù náà. A tún rí ọkọ̀ míì tó ń ru àwọn èèyàn jáde láti ìlú bàbá ńlá tí wọ́n ń sá lọ sí Ìlọrin àti àwọn ìlú míì tí ètò ààbò ti dájú.
Àwọn mẹ́ta alátẹ̀kọ́ bọ̀ fún ẹ̀pà wa, àwọn ẹ̀pà wa lókè òde lánàá. Àwọn tẹ́ kú, ọdẹ tó kú 15 ló kú, ọdẹ 15 tó jẹ́ alágbára alágbára. Ìbọn tẹ́ kó wá kìí ṣe irúbọn ìbọn gbà àpò tiwa, irú ẹ̀kọ́. Gọ́ọ̀mẹ̀ntì ó yẹ kékeré ràn wá lọ́wọ́. Ìyà jẹ wá lókè ọdẹ, gbogbo olùsùtú yẹn yẹn pátápátá, gbogbo àwọn èèyàn bẹ títí bẹ tí sì ti wò rọ́kọ̀. Ọdẹ 15 ló kú lánàá. Kí tó di pé yóò ṣẹlẹ̀ ní àná níjẹta, ẹni tó fi jẹ olórí mẹ́tí àlà, kí lórúkọ Fítọ̀ lórúkọ ẹ̀, ó ti gba gbogbo gbọ́n, ó ti gba ìbọn tó ti ó ti kọ̀nẹ́ẹ̀tì ẹ̀jọ́, ó gbà tí wọ́n wá, ó gba ìbọn náà dẹ wọ́n wá sí Àjàṣẹ́. Ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tán kí tó di pé ó dé lánàá. After ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tán, àrí àròkọ́tà méjì kan, wọ́n kàn pàrẹ́jì báyìí ni wọ́n pàrẹ́jì tán ni wọ́n padà. Ọdẹ 15 ló kú. Lẹ́yìn ọdẹ 15 tó sì kú, wọ́n kó àwọn kan lọ.
Wọ́n tún já àwọn èèyàn gbé lọ.
Àti ìwọ̀n di sí i.
Kí wàá ní ohun tí ẹ̀ ń ṣe lọ́wọ́ báyìí?
À ń sókò olú ni, à ń sá lọ ní, èrò kún gbòòrò báyìí, gbogbo wa ń sá lọ ni. À ń sá lọ ní, èrò pọ̀ ní títì. Ẹ rí gbogbo mọ́tò tó ń kọjá lọ ni, à ń sá lọ ni, wọ́n ti lé wa ìmọ̀ ibi tá à ń lọ sáà kò ní.
Ibo lẹ wá ń lọ báyìí?
À ń lọ ni o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bọ́lẹ̀ lájàṣẹ́, bọ́lẹ̀ lọ́fà, sá ń lọ.
Ṣé bẹ́ẹ̀ ló wà nínú?
Yorùbá gbogbo wa, Òkè Ọdẹ gbogbo wa ti wá, ọmọ Òkè Ọdẹ gbogbo wa.
Ẹ wá bá ẹ wá ṣe kíní wo nìyẹn ọ̀gbọ́n yẹn ó yẹ ẹ lọ gbọ́ rẹ ẹ lọ gbọ́ rẹ.
Bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Àjàṣẹ́ Èkó náà lára báyìí o.
Ó yá.
Ìjọba
ẹ máa sọ̀rọ̀.
Ìjọba láti kò sí ọ̀kan ní o lórí sàgbé kò sẹ́ni bọ́ọ̀lì sàgbé wáyé sí wọ́n ti òkú ẹ̀ méjì bẹ́lẹ̀ bá ti wò bí láti yára láti mẹ́jẹ̀ta.
Ṣé Òkè Ọdẹ lẹ́yìn náà ti ń sábọ̀?
Lébà òkè lásán láti tó láti jọ wò wọ́n ti pa láyé ìjẹta sàgbẹ̀ ìyẹn mẹ́ta lọ méjì pàkà òkú bẹ́lẹ̀ bá ti wò gbé láti látàjẹta ti ṣe.
Ẹ ṣe púpọ̀. Tí a bá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ orí kan ní BBC Yorùbá la wà. A sì wà ní junction tó lọ sí ìlú Bàbá Ńlá Òkè Ọdẹ, níbi tí àwọn agbébọn ti ń ṣe ìkọlù sí àwọn ènìyàn. Àwọn èèyàn sì ti sọ̀rọ̀, wọ́n ti fẹ̀hónú wọn hàn lóríṣiríṣi. A rí bí àwọn ọ̀dọ́ ṣe gbégi dá ọ̀nà tí wọn ò jẹ́ kí ọkọ̀ kankan kí ó kọjá, nítorí wọ́n sọ pé àwọn fẹ́ kí ìjọba kí ó dá sí ọ̀rọ̀ àwọn àti ohun gbogbo tó ń ṣẹlẹ̀ ní agbègbè wọn. Mo tó kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tí báyẹ̀ sẹ́ ń darapọ̀ mọ́ wa. Gbogbo ìrẹsì ṣe ń ṣẹlẹ̀ ní ìlú Àjàṣẹ́ Ìpó nípa ohun tí ó ṣẹlẹ̀ ní ìlú Bàbá Ńlá lánàá, bí àwọn ènìyàn ṣe ń fìlú sílẹ̀, òun náà ni à ń mú wá sí ojú ìkànnì yín. Ní báyìí a máa lọ fún ìsinmi ráńpẹ́, ṣùgbọ́n a fi dá yín lójú wípé bí gbogbo ẹ bá ṣe ń ṣẹlẹ̀ ni a máa fi gbé wá sí ojú ìran yín. Ẹ ṣé púpọ̀.
Yìí náà ti rí ohun tí a mú wá fún wa lénìí.
Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.